Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ipò ibi tá a wà lẹ́nìí, kò sí ẹni tí ò máa sọ pé ọpẹ́lọpẹ́ adé. Mosque kan ṣoṣo tó dẹ̀ wà ń bẹ̀ yẹn ní Central Mosque ló ṣèpá bí wọ́n ṣe ṣe. Ẹ bá a ṣe àdúrà fún kí Ọlọ́run ṣe àforíjì fún. Kò sí ẹni tó pé tán, kò sí bá a ṣe wà tí ò ní kú bákan níbì kan. Gbogbo ibi tó kù sí, tí ọ̀rọ̀ gbogbo wa kù sí, Ọlọ́run ọba aláàánú àbá tún bẹ̀ ṣe.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tá à ń dá, Ọlọ́run á ṣàforíjì fún wa. Àwọn tí wọ́n ti jẹ́ Ọlọ́run pé Ọlọ́run á ṣàforíjì fún gbogbo wa. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin ọ̀rẹ́ mi tá a jọ ń bá bọ̀ láti kékeré, tó di Sàlámì, ẹ̀yin a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àtijọ́ ń bá bọ̀ láti kékeré, a jọ lọ fẹ́ ìyàwó ẹ̀ ni. Èmi àti ẹ̀ la jọ lọ fẹ́ ọmọdé ní ọjọ́ ọjọ́ náà kọ́. Àwọn àgbà kan wà ń jòkó, wọ́n ń sọ fáwa pé child abuse la ṣe. Ẹ wọ́n sọ fún pé èmi nìkan náà mo lè fẹ́, wọ́n lèmi nìkan mo lè fẹ́. Àwọn tájọ ń ṣe tíátà, àwọn lèmi nìkan náà mo lè fẹ́. So èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣé wá rí àṣírí tó wà láàrin èmi àti ẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ kó tú síta. Ẹ obìnrin mi ò wà nílé èèyàn, a máa sọ pé ah, àsìkò tó obìnrin yìí, bó lọ́rọ̀ tí wọ́n á ń rí báyìí, bó ló ṣe wá ń ṣe báyìí, ọ̀rọ̀ mi ò yé. Ẹ ó ní àṣírí ẹwà mi, ìyá àdúrà mi nìyẹn.
Ẹgbẹ́ Ọlọ́run tó bí.
A ti níṣòro tí ó jẹ́ pé wọ́n á wò pé bóò ní gbogbo ẹ̀ ṣe ń rí. Ó dẹ̀ wọlé lọ lóru, wọ́n jí mi o, ó dẹ̀ lọ gbé aṣọ ara mi wọ̀. Bó ṣe ṣe nìyẹn for almost 7 days. Gbogbo ohun tá à ń wí ó di àfisẹ́yìn lé.
Allahu Akbar.
Ó mi ò kò sígbà tí mi ò rí, mo máa ń rápẹ̀rẹ̀ pé ìràwọ̀ wa bára mu, ìràwọ̀ wa tó bára mu. Àwọn èso ní ìyá o, Ọlọ́run ní fáwọn èso láàyè láti yá o.
Àmín.
Kọ́ránù ní fáwọn èso láàyè láti wá o. Nǹkan kan ṣoṣo tí ó kàn fẹ́ náà ni wọ́n ní Àdùnní no rival. Wọ́n ní Àdùnní no rival.
Allahu Akbar.
Ẹ ṣé gan, thank you very much.
Ẹgbẹ́ Ọlọ́run tó bí.
Allahu Akbar.
Ẹ̀yin bá ní Muhammad. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Ẹ bá yẹn bá nàbí wa Muhammad. Ọ̀gá mi kan lọ́dún kan, mo ní ẹ bá dẹ̀ ṣe báyìí, ẹ bá dẹ̀ ṣe báyìí. Ẹ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Láàrin 10 years, after 10 years ní wọ́n lè nǹkan yẹn, ọwọ́ rẹ̀ ò sì bá mọ́. Ó ṣe bí nítorí àǹfààní tèmi ni. Mo ní gbogbo wàhálà yẹn tẹ̀ ẹ́ ṣe kì í. Ẹ bá dẹ̀ wàá dúró láàyè báyìí, kẹ́ inú òfin sáré tara ti yín. Ẹ jẹ́ yóò bá nàbí wa Muhammad. Ọ̀dọ́ Ọlọ́run ṣe bàbá arábì, Ọlọ́run ṣe wọ́n lọ́gàárí náà ni. Tí wọ́n ìbá sọ̀gá wọn mọ ẹlòmíì, ọmọ ẹlòmíì jọ ẹ lójú kan wà ìwọ Ìwọ sí mi.
Ìwọ sí mi. Ó ti gbàgbé mo ti mọ ẹ wá ni.
Ọmọ lè bá òbí ẹ sọ̀rọ̀ tí ó tóbi ọdẹ ìgbọ́ sí lẹ́nu. Ẹ jẹ́ bàbá ànábì wa Muhammad. Bá a ṣe ní ẹnu láti lè bọ́ ọmọ wa sọ̀rọ̀, ọmọ wa náà lè ṣe kíni, ó lè bá a náà sọ̀rọ̀. Mo kọjá ní inú Kòròdú ńjọ́ kan, obìnrin yẹn bá jáde nínú lọ fẹ́ lọ bóbìnrin kan jà. Ọmọ yẹn wọ́n sọ pé mọ́mì mi, ẹ padà, ẹ má lọ. Ìyá ọ̀daràn ìgbà tó yá báyìí mọ́kàn ní etí yín di ni ìyá tó bẹ́ẹ̀ lọ́mọ yín bá wí ni. Tẹ́ ẹ bá ṣe ẹ̀ tíjú gbogbo èèyàn tíjú tọmọ tí yín.
Wọ́n ní ẹ má lọ ọjà.
Ẹ jẹ́jọ́ náà tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Ìyá mà lọ ọ̀ràn lọ́mọ dábọ̀. Ọmọ lọ dáná bọ̀ ńbẹ̀ ni.
Allahu Akbar.
Ẹ jẹ́jọ́ náà tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Bọ̀dákọ́lá abẹ́yìn náà dúpẹ́ fọlọ́run.
Èèyàn dáadáa ni, obìnrin alálùbáríkà ni, ìyàwó téèyàn fi tọrọ ìyàwó ni, ìyàwó téèyàn máa ń sọ pé tí ọba dàgbà bá dàgbà tá a bá dògbó, téèyàn bá rí bí àgbáre, bọ́ bá tún ṣeé ṣe kí ọkọ àtìyàwó tún pàdé lọ́rùn kan fẹ́ra wọn, màá tún tún fẹ́. Wọ́n ṣe ń act inú ilé nìní o, orí bẹ́ẹ̀dì nìkan ni ò kì í act bẹ́ẹ̀ yẹn o, kò act bẹ́ẹ̀ yẹn lórí bẹ́ẹ̀ bọ́ ilé à ti ilé yẹn tó ṣe ń tà yẹn kékeré ni o.
Ilé gan-an ó le ju ti ìta lọ. Professionally, mo mọ̀ pé iṣẹ́ tó yàn láàyò ni, nǹkan tó múnú ẹ̀ dùn láti ṣe ni. Ó gbà yọ̀ǹda lọ́wọ́ mi kó tó máa ṣe, so mo dẹ̀ filẹ̀ kó máa ṣe, mo dẹ̀ ń support ẹ̀, àmọ́ á continue láti máa support ẹ̀. So nǹkan tá a jọ ládèlé lórí kó tó bẹ̀rẹ̀ òun ni ó dẹ̀ ń ṣe, inú mi dẹ̀ dùn sí ẹ. Pẹ̀lú bí inú mi ṣe dùn sí, mò ń fi àdúrà ràn lọ́wọ́. So Ọlọ́run á dẹ̀ jẹ́ kó máa rí ṣe. Iwájú iwájú lọ̀pá ibi tí ẹ máa rí sí. Gbogbo ibi táwọn ará iwájú dé, òun náà jù bẹ́ẹ̀ lọ. So àní kábàámọ̀ lórí iṣẹ́ tó ń ṣe náà lágbára Ọlọ́run. Happy birthday ni yóò sọ̀pọ̀lọpọ̀ lọ́lé ọ̀dọ̀ mi. Ńgbà bá ṣe bíi 120, ẹ̀hẹ́, àádùn a máa fi yòókù ṣàdúrà. Àní ṣe party mọ́. Àwọn ọmọ ní ọmọ ṣe party ẹ bọ̀ bí ó ṣe mọ bó ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn o. Every year la máa ń ṣe party birthday. Industry yẹn máa máa lọ sókè náà ni. Gbogbo kálukú á máa lọ sókè, ilé kálukú yín yóò máa lọ sókè ní lágbára Ọlọ́run. Ẹ máa ráàánú Ọlọ́run gbà. Gbogbo yín pápátá ẹ wá láṣeyọrí. Àtúbọ̀tán wa ló ṣe pàtàkì lórí ohun gbogbo. Ọlọ́run á fi àtúbọ̀tán rí, á fi dá gbogbo wa lọ́lá.
Èmi ni High Chief Salami Ọlátúnjí, Baálẹ̀ Ládọ̀gán láti ìlú Ìsẹ́yìn. Bukky Smart, you need to get close to her kẹ́ ẹ lè mọ irú ẹ̀ tó jẹ́ dáadáa, because looking at her on the screen, bóyá lórí stage àbó ń báyàn ṣeré, ó ń ṣe, ẹ máa rò béèyàn kan tó ní jàngbọ̀n àbí tó burú tó yà pátá ni. You get very close to her, you know that she has a very good mind. She's a very plain person and ó dẹ̀ jíyàn tó jẹ́ pé ó máa ń gbé wàhálà ẹlòmíì sórí bí ìgbà tó pé ti tara ẹ̀ ni. So to the best of my knowledge, she's a very good person. She's kind, she's humane and she's very considerate. Àdúrà mi ni pé Bukola Aishat Bukky Smart Demola Rabiu, ọmọ akọgun Bàbá Daudu, ní agbára Ọlọ́run á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àti òun àti Demola Rabiu wọn á pẹ́ fúnra wọn ní agbára Ọlọ́run. Wọn á rí bá ti ṣe jù báyìí lọ, wọn á rọ́nà gbà jù báyìí lọ, ayé á yẹ wọ́n jù báyìí lọ, ọ̀nà á ṣí, ọ̀nà á túbọ̀ là jù báyìí lọ. Wọn ò ní ṣàṣetì. Gbogbo àwọn ọmọ wọn pátá wọn á mọ ráàánú gbà gẹ́gẹ́ báwọn náà ṣe ń ṣàánú àwọn èèyàn, àwọn ọmọ wọn náà ráàánú gbà. Gbogbo tó bá ti ń dojú kọ báyìí, ọ̀nà ló máa jẹ́ fún wọn, wọn ò dẹ̀ ní ṣìṣe. Ọlọ́lá haúlá wàlá kùátà ilá bìlà àlẹ́ ilẹ̀ azim.
Ọba tí ò yí yín lórí, ọba tí ò fi àìsàn ṣe yín, èmi kan sáà sọ lọ́wọ́ ọba, èmi kan sáà sọ lọ́wọ́ ọba, ọba tí ò dòdò àdúgbò yín níbàyí tí ó náwó fún yín, Olúwa tí ò dòdò àdúrà tèmi, èmi kan sáà sọ lọ́wọ́ ọba, ìwọ ń kọ́, èmi kan sáà sọ lọ́wọ́ ọba, èmi kan sáà sọ lọ́wọ́ ọba, ọba tí ò dòdò. Mo fẹ́ bá yín tó nífẹ̀ẹ́ yín. Olúwa tí ò dòdò àdúrà tèmi. Èmi kan sáà sọ lọ́wọ́ ọba. A dúpẹ́ fún Ọlọ́run. Màmá wa, Ọlọ́run má bà ọpẹ́ yín jẹ́ o. Ọlọ́run má jẹ́ ọpẹ́ yín dànù. Ọlá bíbí àdébí lọ́dọ̀ Ọlọ́run. Èmi kan ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ọlọ́run má bọ̀pẹ́ yín jẹ́. Má jẹ́ pẹpẹ yín ó dànù. Àfáà ló ní owó yẹn, má kó sí pọ́ọ̀sì mi níjọ́ wàlímọ̀ yín o. Wàlímọ̀ lè ní ẹ̀yìn kówó sínú pọ́ọ̀sì lẹ́nu. Wàlímọ̀ ni. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ wá nìka àárín sí ìyá yìí. Ohun tí o bá ní lọ́kàn, ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo àwa tá a wà ní àyíká wa ń kalẹ̀ yá láburú lọ́kàn là ṣe wá bí. Ẹ jẹ́ àná ẹ̀ka àárín ìyá yìí. Ẹni ọmọ lọ́jọ́ bí òní.
Ọlọ́jọ́ bí òní.
Wàá dàgbà.
Wàá dàgbà.
Ọmọ lọ́jọ́ bí òní.
Ọmọ ọlọ́jọ́ bí òní.
Ikú ò ní pa ẹ́.
Ikú ò ní pa ẹ́.
Ọmọ lọ́jọ́ bí òní.
Ọmọ ọlọ́jọ́ bí òní.
Àrùn ò ní ṣe ẹ́.
Àrùn ò ní ṣe ẹ́.
Ọmọ lọ́jọ́ bí òní.
Ọmọ ọlọ́jọ́ bí òní.
Wàá lówó.
Wàá lówó.
Ọmọ lọ́jọ́ bí òní.
Ọmọ ọlọ́jọ́ bí òní.
Wàá kọ́lé.
Wàá kọ́lé.
Wàlá haúlà wàlá kòwátà. Ẹ yẹ ká wá ṣe àyà kàlùkùsì kankan fún wọn. Kọ́nà kó wọlé tó bá nẹ́mi lẹ́yìn yẹn ká wá fìlà kẹjá.
Gbọ́n àlàáfíà ọlọ́mọ àṣẹ fún ìyá yìí. Bisimilahi rahman rahim. Qul ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa
رب العرش العظيم.
إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض
ولا يؤوده حفظهما
وهو العلي العظيم ولا حول ولا قوة
إلا بالله العلي.
Bàbá wa Rọ́bìù, ẹ dìde fún Ọlọ́run pẹ́. Bàbá wa Rọ́bìù, a dúpẹ́ fún Ọlọ́run pa. Bàbá wa Osas, wọ́n sọ tó pọ̀, èmi náà sì bàbẹ̀ láti mọ̀ yín. Àgbọ̀hánì máa ń gbé yín nú bẹ́ni tí ebi ń pani ni. Ẹ ní kíní kankan ní kọ̀kọ̀ ní gbangba. Ọba tí ó wá fún yín ní ẹ̀mí báyìí, ọba náà Ọlọ́run má gbà kó lọ́wọ́ yín o. Ẹ̀mí pé èmi ò nídìí Kùránì mọ́, màá fi kankan mí tẹ́lẹ̀ ìgbésí ayé mi, Ọlọ́run má fi ṣe bẹ́ẹ̀ fún yín. Wala la hawla wala quwwata. Bàbá wa, mo fẹ́ ṣe kútùbà Kùránì tí bàbá wa yìí sọ, mo fẹ́ ṣe báyìí. Bàbá wa yìí ló ní kí n gbà lọ́wọ́ mi ní bíìlì wọn púpọ̀. Ọ̀yà, bisimilahi rahman rahim. Wọ́n ní wọ́n gbowó lọ́wọ́ mi, mi gbowó mọ́ gbà yẹn. Bàbá wa, ẹ tẹ́wọ́. Bisimilahi rahman rahim. Subhanaka Allahumma ya man azara jamila. Ẹ bá bàbá wa yìí sàmì. Wa satara biya. Wa lam yakhus bi jarira. Wa lam sitra. Wa asma afuwi. Wa ya ahsana tajawuzi. Wa ya wasi'a magfirati. Wa ya batni baramati. Wa ya sami'a kulli najwa. Wa ya muntaha kulli shakwa. Wa abdadi amina min qabla siqaqiya. Ya Rabbi wa ya Sayyidi. Wa ya Maulaya wa ya Gata Rabbi Bati. As'aluka la tushawiya illa qati bala dunya. Ọlọ́run wọlé àkọ́hánì tá a sọ kalẹ̀. Bàbá wa gbogbo ẹlẹ́nu bàbá wa sọ kalẹ̀ yìí, wọ́n ní gbogbo òkè tí kòhánì bá sọ kalẹ̀ sí á lè kú dànù bí olùbọ́. Gbogbo tí ń jẹ́ àwọn ṣàyàtì nínú ilé yìí, àwọn tí yìí jẹ́ kéèyàn ní progress bí ó ti wà lọ́kùnrin èèyàn náà lọ́ wà lálùjẹ̀nu bá a ti jókòó yìí, wọ́n wà pẹ̀lú wa. Ẹ̀ ní wò sunkún Ọlọ́run. Àwọn tí wọ́n sàmì ò tí ì wá bí. Ẹ̀ ní ta jẹun Ọlọ́run. Àrùn wọn ló wá ń ṣe yín? Ẹ lọ́ọ́ rè talẹ́ ìsàlẹ̀ odò, ẹ ta tòkè kò tí ì tó. Bàbá, Ọlọ́run níjó kàn yín. Ọlá Kọ̀hán, ọlá Kọ̀hán, ẹni ọlá tá a fi rántí ṣe Ànábì wa Muhammad. Bàbá wa, Ọlọ́run ní ní lára ilé yóò ní dahoro. Gbogbo àwọn tí wọ́n bá gbé bẹ́ẹ̀, Ọlọ́run bá bẹ̀ẹ́ má ṣe wọ́n ní olórí ibú. Olórí ibú ẹ̀dá tí wọ́n kò tiẹ̀ mọ́ téèyàn, Ọlọ́run má jẹ́ wọ́n ya bí wọn. Ọlá la hawla wala quwwata. Kájọ ṣe ní láfíríkà fún bàbá àti inú ilé àti ìta. Ọlọ́run bá bẹ̀ẹ́ ìfọ̀kànbalẹ̀ tó lórí inú, Ọlọ́run bá ṣe fún yín o. Bismillahir rahmanir rahim. Ìlà fi Quraish ìlà fi ìlà tàṣítàwà sọ́ọ̀ fàlà abdu rabba hazal bait alladhi at'amahum min ju'in wa amanahum. Bàbá wa, ẹ má bínú, ẹ já bẹ̀rẹ̀ láti orí mọ̀sùsà táyìn là á ṣe ẹ̀ láti orí house of robin nas fàlà. Ẹ jókòó, ẹ jókòó. Bismillahir rahmanir rahim. Bàbá wa ṣé òtí dání rọjò Allahu ta'ala ni o. Bàbá ní tá a bá ṣe nǹkan tó pọ̀ tó pọ̀ tó báyìí, ká lu àwọn nǹkan kan. Ọlọ́run kó wọlé abẹ́ níta Áfíríkà yìí, inú ilé yìí, iṣẹ́ rẹ̀, ààbò rẹ̀, gbogbo tíjà burú bẹ̀, ọlọ́ba àlè jáde. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir rahmanir rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Bismillahir rahmanir rahim. Qul a'udhu birabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri nafasati fil 'uqad wa min sharri hasidin idha hasada. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim.
قل يا أيها الكافرون.
آمين.
لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
آمين.
الله لا إله إلا هو الحي القيوم.
آمين.
لا تأخذه سنة ولا نوم.
آمين.
له ما في السماوات وما في الأرض.
آمين.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
آمين.
يعلم ما بين أيديهم وما خلفهم.
آمين.
ولا يأتون بشيء من علمه إلا بما شاء.
آمين.
وسع كرسيه السماوات والأرض.
آمين.
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
آمين.
سبحان الله والحمد لله ولا إله إلا الله.
آمين. آمين.
الله أكبر.
آمين.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد ما علم وملء ما علم وزنة ما علم.
آمين. آمين. آمين.
اللهم صل على سيدنا محمد عبدك ونبيك ورسولك نبي الأمي وعلى آله وصحبه وسلم ولوالدي والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات.
آمين. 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 آمين.
اللهم اغفر به وابنا عاجلا وآجلا في الدين والدنيا ولا حكمة الله والو ولا تفعل بنوابه يا مولانا ونحن له حال إنك غفور حليم جواد كريم بحق ولا حول ولا قوة إلا بالله.
آمين.
Tí a bá wọn gba yẹn náà, Ọlọ́run bá bàtẹ́ nìkọ̀ọ̀kan wá jẹ́ o. Irú dáadáa báyìí Ọlọ́run ṣe fún nìkọ̀ọ̀kan wa. Ẹni tó ti ṣe nu wa, Ọlọ́run àpàdà sí búbá yóò bá láéláé. La hawla wala quwwata. Subhana rabbika rabbil izzati amma yasifuna.
والسلام على المرسلين، الحمد لله رب العالمين.
Tí ó yẹ kí wọ́n ṣàdúrà, wọ́n dẹ̀ ti ṣe àdúrà fún wọn gbogbo wa. Àdúrà tí wọ́n ṣe fún gbogbo wa, Ọlọ́run á jẹ́ kó gbà lórí wa. Gbogbo àwọn tí wọ́n ń bọ̀ náà, ẹ ò ní mọjọ́ òní sábúrú.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá síbí náà lénìí, ẹ ní mọ ọjọ́ ìní sábúrú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ká máa sọ pé ah, ǹjọ́ tí mo lọ síbi báyìí ní nǹkan báyìí ṣẹlẹ̀. Rather, it will be a memorable day tí gbogbo wa máa rántí.
Àmín.
Fún dáadáa lágbára Ọlọ́run. Mo fi àsìkò yìí sọ fún fẹ́ bẹ àwọn àfa kí wọ́n kàn bá mi ṣe àdúrà bó jẹ́ ìṣẹ́jú kan fún ṣẹ́gbọ̀n pé ilé ayé yìí nǹkan kan wà tó máa ń pè ní onísábàbí. Onísábàbí wọn máa ọlọ́wọ́ ẹ ṣe rí bí èèyàn bá ń kó sí nǹkan téèyàn ṣe náà láyé yìí, ibì kan náà wọ́n sọ pé nìkan báyìí, ibì kan báyìí lèèyàn ti kọ́ nǹkan, but àwọn ìgbésẹ̀ míì wà tí èèyàn ó gbé láyé tó jẹ́ pé wọ́n sọ pé ah, onísábàbí ẹ̀ ni ọpẹ́lọpẹ́ lágbájá báyìí. Kò ń ṣe ti owó, kò kì í ṣe ti pé bóyá ẹni yẹn jùyàn lọ ẹ gẹ́tẹ̀. Àmọ́ tí èèyàn bá wà tí ó bá rántí onísábàbí ẹ̀, bí èèyàn pé èèyàn mórè níwájú Ọlọ́run ni. Ṣe rí ìmọ̀ràn tí èèyàn kan fún wa, òun ló jẹ́ kí a lè jókòó síbí ilé mi.
Allahu Akbar.
Òun tọ̀ ni Kọ́lá Ògúnrìndé,
Allahu Akbar.
dráìvà mi nígbà tí a jọ ń ṣiṣẹ́ pọ̀ títí dòní. Kò síbi tí Kọ́lá òkè wọ̀ nù ilé mi. Àwọn àfáà ń sọ ńbẹ̀ yẹn. Yàrá mi gangan ò nílẹ̀kùn, mi ò tì í, wọ́n ń ṣí gbogbo ilé mi lẹ̀ ni. Ìgbà tó bá tún ṣeré pàṣẹ gbogbo àwọn ọmọ tó ń wà lọ́dọ̀ mi àtàwọn ọmọ mi, kò síbi tí ẹni àbíbì kan wà tí wọ́n sọ pé nìkan ò lè wọ̀. Apá mi ò ní yàrá kan. A ní nǹkan kan tí à ń ṣe ju eléyìí náà lọ. Lóòrèkóòrè àwọn pe àwọn àfà á ní ẹ wá ṣe, ẹ wá ké Kùránì fún wa. Owó kọ́, wọ́n lè wá ké ká má tiẹ̀ rówó fún wọn. Bí kò sí ìgbésí ayé tí ò kì í ní up and down. Gbogbo bàtà ní some tribulations, a lọ lé babaláwo kankan pé ẹ̀sìn gbẹ́rẹ́ fún wa o. Èmi ò ń ò yájú sí wọn o. Èyí kálukú bá gbàgbọ́ náà ni ọ̀tẹ̀ ni. Kùránì náà ni a ní ó yẹ wá ké Kùránì fún wa, ẹ wá ké Kùránì fún wa, ẹ wá ké Kùránì fún wa. Tá a bá ké Kùránì fún wa, ìwọ̀nba tá a bá ní a fi ṣe sàrà gẹ́gẹ́ àwọn náà wọ́n tó wá sọ́nà lórí tá a máa ṣe tó ti yé yín. Ẹ bá mi ṣe àdúrà fún dírẹ́bà mi Kọ́lá, kò yé yín. Ẹ gbogbo àwọn èso tó ti ara tiẹ̀ náà jáde, wọn á láṣeyọrí lágbára Ọlọ́run. Gbogbo wa tá a wá ń jòkó léni, àní fojú sunkún ọ̀kankan náà. Ọmọ ò ní jẹ́ source of ìbànújẹ́ fún gbogbo wa. Ẹ gbogbo iṣẹ́ tí gbogbo wa wá yàn láàyè, Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ fíìmù, ẹ ní àṣeyọrí lórí iṣẹ́. Ọlọ́run ní àwọn ayé ìgbà kan náà máa ń sọ pé ayé alálùmọ́lẹ̀, Ọlọ́run ò ní ṣe ńlá alálùmọ́lẹ̀, alálùyọ lọ́lọ́run á ṣe gbogbo yín. Ẹ wá bómi bá balẹ̀, wọn á ní a máa nípa. Àwọn bàbá wa ló máa ń sọ bẹ́ẹ̀, bàbá mi máa ń sọ fún mi. Ẹ nípa nínú ẹbí yín, iṣẹ́ yín tẹ̀ ń ṣe, ẹ nípa ń bẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ yín, ẹ nípa. Ẹ Ọlọ́run ò wá ní sọ ẹ ní ẹni tí ó máa bọ̀ tí wọ́n máa ṣe ẹ ní jẹ́ tí ó máa bọ̀ tí wọ́n máa yẹra fún. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n náà wà níbí tán wá bá a ṣe ẹ tán wá bá a ṣe ìdúpẹ́ sí Ọlọ́run. Ẹ ní ibi iṣẹ́ yín, wọ́n á dúpẹ́ fún yín. Nínú ẹbí yín, wọ́n á dúpẹ́ fún yín. Nínú ìgbésí ayé yín, tẹ́ bá ti ń jí, tẹ́ bá ti ń sùn, tẹ́ ń sùn, tẹ́ ń jí, ẹ mọ̀ ní reason láti dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ló kádàrá pé ìjókòó yìí náà máa wáyé lẹ́nìí. I travel a lot by nature of my work, but látijọ́ tí mo ti ń fly ní Nàìjíríà, irú challenge kékeré tí mo rí lánàá mi ò rí. The flight was coming down, the man move up. Mi ò escalate ẹ̀ ńgbà mo délé because mo mọ irú ìyàwó tí mo ní. Ẹ get ẹ̀. So à ń rìn nínú omi, tá à ń gba orí omi, tá a bá fẹ́ lọ bí iṣẹ́, orí omi, tá a bá tún fẹ́ lọ ṣe iṣẹ́ wa, à fò lókè, à ń gborí lẹ́lẹ̀ kọjá. So kò síbi tí ò sí ewu, kò wá síbi tí ẹ gbà tẹ́ ẹ nídìí Ọlọ́run. Kò sí kékeré ìrìn àjò. Tẹ́ bá jáde láti bí tẹ́ bá lọ sí the next street, tẹ́ tọ́lọ̀ ń fún ní ògo láti padà wọlé. Ẹ ṣe ẹ tó bá jẹ́ mùsùlùmí, ẹ ṣe alihamdulilayi. Ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ ṣe praise the Lord, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Hallelujah.
A rí àwọn èèyàn tí ó dìde tí wọ́n sọ pé wọ́n fẹ́ lọ wọ mọ́tò, wọn ò ní débi tí wọ́n ti wọ mọ́tò yẹn. Àbí òye yín? Ó ti ṣẹlẹ̀. So kò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sẹ́bí wa. So ti yé kí ọdún ìwà tó délẹ̀, gbogbo wa láàárín nǹkan tó dáa láti tọ́ka sí ní agbára Ọlọ́run. Ọ̀la kún fáyà kún ọ̀la wàlá ọ̀la wàlá ọlọ́gbọ́dọ̀ àkùrán ṣe ọ̀la Mẹ́kà àti Mẹ̀dínà. Ní agbára Ọlọ́run, kọ́dún tó délẹ̀, gbogbo wa láàárín ipa tó dáa tó wù wá nígbèsí ayé wa. Kò sí kékeré àdánwò o. Gbogbo yín tẹ wà bí, àtàwọn tó ń bọ̀, àtàwọn tí wọn ò lè wá, àní rí àdánwò burúkú lágbára Ọlọ́run. Àtàdánwò Ọlọ́run gbà, Ọlọ́run ò ní dán wa wò. Gbogbo ẹ̀yin àfa, Ọlọ́run ò ní fi àdánwò ẹ̀kan kò sí. Ẹ̀yin ẹ àwọn èmi ò ṣe bẹ́ẹ̀ mọ Quran bọ̀, àwọn tán mọ Quran ẹ̀ Ànábì Nóà, gbogbo ìgbà tó ní àdánwò, kò sọ bọ́lọ̀ ń kótó, ó kàn sáà ń sọ gẹ́gẹ́ bí ẹni tí ó gbà fọlọ́run pé gbogbo tó bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ gbà fọlọ́run ni. Àmọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa tí a fẹ́, ẹ jẹ́ a máa sọ fọlọ́run ní ìwọ̀nba tó yé wa pé ìwọ Ọlọ́run ò kíní yìí tó ń ọ̀fẹ́ má fi dán mi wò mọ́. Ọlọ́run ọba tí gbọ́rọ̀ ni, Ọlọ́run á gbọ́rọ̀ sí gbogbo wa lẹ́nu. Ọlá kún fáyà kún. Mo fi gbogbo òyòkú lẹ̀, mo fi sí àwọn àfa lọ́wọ́. We don't really have much time, so ní ṣókí, wọ́n á bá mi ṣe àdúrà yẹn fún driver wa, fún driver mi, wọ́n á dẹ̀ bá mi ṣe fún gbogbo everybody.
My name is Jamiu Olawale Badru. We are here at the housewarming of Ajia Aisha Bukky Smart. Bukky Smart is an enigma, a force to reckon with in the Nollywood industry, and a personal friend. If one has put a lot of energy and effort in the trade one is plying, of course, part of the success is for one to be able to put down some things. So I'm really happy she's able to put this up, and I believe this will be stepping stone to many better things in her life. Thank you. My name is Jamiu Olawale Badru. Thank you.
A very happy birthday to Bukky Smart. And by God's grace, she is the ambassador of our company at Satemba Global Company Limited, where we deal in lands and landed properties, real estate, and everything that is involved in real estate. I am Adefemi, and everybody knows me as FM. Thank you very much.
A wà níbi ìṣílé Bukky Smart lọ́sàn-án yìí. Mo dúpẹ́ fún Bukky Smart fún nǹkan tí ó ń ṣe lọ́jọ́ tèmi yìí.
Mo bá yọ̀, ìdùnnú ẹ̀ ò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi eléyìí ṣòpin rẹ̀ fún un. Ọlọ́run ò ní ṣe ní ogódé ẹ̀mí pin. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló máa yàn, ló máa yanjú. Mo wá bá yọ̀, Ọlọ́run ò ní fi, kò ní takú síbẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe tiwa náà fún wa o. Mo really appreciate, inú mi dùn, ayọ̀ mi kún o. Àdùnní dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ẹ má wò wá inú TV o. Ẹ má wò wá o. Wọ́n náà wọn kò lè o, kò lè dẹ́dì ẹ̀ pa o. Ẹ má wò pé ó ń gbé bọ̀ o. Àwa la mọ weak point ẹ̀ mọ́ ṣàlàkùdà àti kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àti wọ̀. Ọlọ́jọ́ ń kájọ, kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́, ó máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o, rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.